Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
A dúpẹ́ lọ́wọ́ Ẹlẹ́dàá Olódùmarè, ọba tí ń gbé níbi gíga láàfin rẹ̀ lóde ọ̀run, ọba tó fún wa lóore ọ̀fẹ́ àtàǹfààní láti wà lórí ètò Gbàgede Ìlú níkànnì Kaftan Television Yorùbá tá a ti ń ṣe àfojúsùn ayé tó rẹwà, torí òun nìkan ń ló dáfira rẹ̀ jọba, òun lọ́ba tí ò ṣe rọ̀ lóyè. Nígbà tí à ń kábàánà ètò yìí wọlé lọ́sẹ̀ tó lọ, ńlá ń wípé bólúdá ayé tó bá yọ̀ǹda oore ọ̀fẹ́ àtàǹfààní ń fún wa àti àwa àti gbogbo aráàlú àti gbogbo ọkàn tí ń wòran wa lóde àgbàláyé wípé àtúnjọ máa pàdé lórí ètò ọ̀hún lónìí, a sì bá tiwa lọ́ngbà náà, ṣùgbọ́n Ọlọ́run ló ní mímọ̀ sí lọ́wọ́, ó sọ wa lọ, ó sọ wa bọ̀ láyọ̀ àti àlàáfíà, àtàwa àti gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà àti gbogbo ọkàn tí ń wòran wa ní gbogbo ayé, pé a tún ń bára wa pàdé lónìí ni mo ṣe ń fi gbogbo ògo fún orúkọ rẹ̀ láàfin rẹ̀ lóde ọ̀run. Gbogbo ẹ̀yin èèyàn ìlú, gbogbo ọkàn tí ń wò wá pátápátá lábẹ́ ọ̀run, mo kí yín, ẹ kú déédéé wòye o, ẹ káàbọ̀ sórí ètò ọ̀hún, Gbàgede Ìlú, ètò tó ti gbajúgbajà káàkiri òde tá a ti máa ń dànù yín dùn ní gbogbo ìgbà, tá a fi ń fi àwọn ọ̀rọ̀ tí ń lọ láwùjọ wa tá a fi ń tó yín létí. Ojú òní ẹnì kọ̀ọ̀kan wá tu àjọṣepọ̀ wa báyìí kò ní bàjẹ́. Gbòǹkì yín káàbọ̀ sórí ètò ọ̀hún lórúkọ àwọn lọ́gàá àtàwọn aláṣẹ ìkànnì yìí, lórúkọ ọ̀gá wa Ọ̀gbẹ́ni Stephen Adéwálé, lórúkọ Ọ̀gbẹ́ni Fẹ́mi Adégúnlẹ̀ tó jẹ́ olótù ètò yìí, lórúkọ Fubara Déédéé ọlọ́wọ́ bọ́tíìnì tí ń taari wa nsórí àtẹ́gùn, lórúkọ àwọn bàbá tó di lóru dìgbàròmú níwájú ìta lọ́hùn-ún, lórúkọ gbogbo wọn, ńlẹ̀mí Cephas Olúwafẹ́mi ọmọ Akínròdòlú, èmi tí gbogbo ayé ń pè ní Bàbá JP, ọba àlù kan, Àkànní olóhùn iyọ̀ ni mo fi ń kí gbogbo ẹ̀yin èèyàn tí ń wòran wa wípé ojú tẹ fi ń wò wá kò ní fọ́, etí tẹ fi ń gbọ́ wa kò ní di lọ́la Elédùà. Èmi làkànní ìkọ́ orímọ́láfẹ́ olókun ọ̀la, ọmọ Gbadégẹṣin, orí adé nìran bàbá mi lẹ́fọ̀n alààyè. Gbogbo kàn sí ìtàn lónìí, iyọ̀ sì dùn dáadáa. Ẹ̀yẹn wà nǹkan fìdílé nǹkan jọ ń gbádùn ètò fún tòní. Ẹ mọ̀ bí ìṣe wa, ẹ mọ̀ pé èmi nìkan kọ́ ni mò ń wá sórí ètò yìí. Ẹyẹ ò ní fò kó fi apá kan rẹ̀ fò láéláé. Bẹ́ẹ̀ ni Peace ọmọ Akínọlá àjọwásílẹ̀ agbára yìí lónìí ni.
Ọpẹ́ ni fún Olódùmarè, ọba tó pa wá mọ́ títí di àsìkò tí a wà yìí. Pẹ̀lú gbogbo rògbòdìyàn tó ń lọ ní ọ̀tún, tó ń lọ ní òsì, etí la kàn fi ń gbọ́, kò séyìí tó dé ọ̀dọ̀ wa. Ìdí gbòógì tí ó sì fi dá wa sí ilé ayé ni wípé kí a máa yìn ín. Nítorí náà, ẹ jẹ́ ká rí dájú wípé a yìn Ọlọ́run ọba ní òkè. Ẹ káàbọ̀ sí orí ètò yín, ètò wa, Gbàgede Ìlú, lórí ìkànnì Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà. Mo dẹ̀ lérò pé ẹ̀yin náà ṣàfojúsùn ayé tó rẹwà níbi tẹ́ wà ń bẹ̀ yẹn. Gẹ́gẹ́ bí ẹ ti ṣe wá mọ èmi sí, èmi náà ni Peace Olúwanífẹ̀mí ọmọ Akínọlá. Mú kí n káàbọ̀ sórí ètò.
Àjọṣepọ̀ ò ní bàjẹ́. Gbogbo ẹ̀yin èèyàn tí ń wòran wa yìí, ẹ wò ó lónìí, pápá yóò pọnmọ kó gbé nǹkan hánu torí pé ẹ gbádùn wa dáadáa. Ẹ mọ̀ pé abala lóní pèlèǹpèlè ń bẹ lórí ètò yìí, abala àwọn ìròyìn ohun tó ṣẹlẹ̀ ní ilẹ̀ wa, ẹ gbọ́ èèyàn lábala ní orí ètò yìí. Abala ǹjẹ́ ọmọ òṣèré rẹ ó ń bọ̀ lórí ètò yìí. Abala ọ̀rọ̀ tó kan ẹ̀yin aráàlú gbọ̀ngbọ̀ngbọ̀n, ẹ̀yin lábala àlejò pàtàkì ẹ̀yin agbéwá lónìí, kókó pàtàkì ńlá sí pẹ̀kẹ́. Ẹ mọ̀ pé gbogbo ohun tí ó bá ṣe aráàlú láǹfààní ló jẹ àwa lógún. Bórílẹ̀-èdè Nàìjíríà yóò ti dùn gbé, tí yóò tòrò, tá gbogbo wa ó lè sùn, tí a lè dúdú wa méje pinpin forí lóṣù ká ìdí tá à ń gbéyẹ̀wò lórí ètò yìí nù. Ojú ọ̀nà ti ẹnì kọ̀ọ̀kan wa o. Ọ̀rọ̀ tó sì kàn yín gbọ̀ngbọ̀ngbọ̀n ẹni àyẹ̀wò lónìí tá a fi kọjá lọ sí abala elétí ọ̀fẹ́, elétí ọ̀fẹ́ gbàròyé. Ojú ọ̀nà ti ẹnì kọ̀ọ̀kan wa o. Ó dà, bó bá fẹ́ polówó ọjà, ẹ fẹ́ ṣe ìkéde àbí ìpolongo, kílẹ̀ gbégún wọ́ tẹ fẹ́ kí àwọn èèyàn ìlú kí wọ́n bá yín rà Àbí kí làwọn ìfitónilétí pàtàkì ní tí àwọn ilé ìbò tó ń pè ní information tẹ́ fẹ́ fi tó àwọn èèyàn àwùjọ létí nípa ohunkóhun tí ń bẹ lọ́kàn yín? Nọ́mbà wa rèé tẹ̀ ń wò lójú ìwòran yín yìí náà ni ẹ lè fi láǹfààní àti fi bá wa sọ̀rọ̀ lẹ́yìn ètò ni o, torí bàbá ti bẹ̀rẹ̀ tó ẹ̀yin olólùfẹ́ wa, ẹ máa pè lọ́tún, ẹ máa pè lọ́sí, ẹ sì mọ̀ pé àní gbé ìpè yín, ṣùgbọ́n ẹ̀yin ẹ fi àtẹ̀jíṣẹ́ kẹ́ fi ṣọwọ́ sí wa. Bàbá ti rí àtẹ̀jíṣẹ́ yín, kí lè fẹ́ bá wa sọ lẹ́yìn ètò yìí, á bá yín sọ̀rọ̀. Àjọṣepọ̀ ò ní bàjẹ́ o, ojú òní ti ẹnì kọ̀ọ̀kan wa. Ìpolówó ọjà náà ni àgúnmu owó. Ẹ fẹ́ pè wá síbi ìnáwó yín láti wá bá yín mú ayẹyẹ yín dùn, master of ceremony, iṣẹ́ orí fi rán wa nù, torí iṣẹ́ eléǹpe torí fi rán wa yìí, amúlùdùn níṣẹ́ tí à ń ṣe ń bẹ̀, nítorí wọ́n ní iṣẹ́ àfúyẹ́ lẹ́yìn tó ń ṣe lẹ́nu, iṣẹ́ lòṣùpá tí ń ṣe láàfin rẹ̀ lóde ọ̀run. Abólóde fẹ̀ lójú ni wá. Nọ́mbà yìí ní kẹfì bá wa sọ̀rọ̀, bó sì jójú òpó ìtàkùn agbọ́rọ̀káyé ẹ̀ àbá yín sọ̀rọ̀. Àjọṣepọ̀ wa kò ní bàjẹ́ o. Ẹ jẹ́ ká kọjá lọ sókè lọ́nà, ká fi ẹsẹ̀ rájò. Nígbà tá a bá wa padà dé, á wọnú ètò ọ̀hún lóní kùnkùndùn. À ń bọ̀ náà.
Kaftan Television Yorùbá, kárí ayé sani wọ́n ń rí wa, iṣẹ́ ń báyé láyàn láàyò, àṣà Yorùbá kò gbọ́dọ̀ parẹ́. Kaftan Television Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà. Ẹ gbọ́dọ̀ yí kúrò ńbẹ̀ o, ẹ máa wò ó.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
A kí yín káàbọ̀ sí orí ètò Gbàgede Ìlú lórí ìkànnì Kaftan Television Yorùbá. Abala tí ó kàn báyìí ni àwọn ìròyìn tó jáde láti ilẹ̀ wa.
Bẹ́ẹ̀ ni.
Bàbá JP.
Abala àwọn ìròyìn tó ti jáde nílẹ̀ wa náà ni a wà báyìí. Ó dáa, ẹ jẹ́ ká máa mú ní ìkan òjọ̀ kan. Olùbàdàn ló ti gbé àwọn olóyè gíga kan, wọ́n ti gbé wọn sókè lálẹ́dẹ̀ Ìbàdàn. Wọ́n ní gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ tẹ́lẹ̀ rí Làṣídì Ládọjà ní ìròyìn tó fi léde pé ńlọ́jọ́ Ẹtì ńlọ́dẹ ní ìgbégadé ipò ọ̀tún Olúbàdàn ti ilẹ̀ Ìbàdàn. Ọba Lẹ́kan Balógun ló fi kún ìràwọ̀ rẹ̀, èyí Olúbàdàn ti ilẹ̀ Ìbàdàn. Àtẹ̀jáde látọwọ́ abẹ́sìnkáwọ́ orí adé ọ̀hún, Ọ̀gbẹ́ni Ọládélé Ògúnṣọlá, ló fi ọ̀rọ̀ yìí ń tó fi léde. Ìgbéga gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ ọ̀hún náà ló wáyé o látàrí àlàfo tó ti ṣí sílẹ̀ níbi ọba Sọ́ọ́lù Adétúnjì, Olúbàdàn àtijọ́, bó ti wàjà lọ bá àwọn bàbá rẹ̀, lẹ́yìn tí ó fa bí wọ́n ti gbé ọba Lẹ́kan Balógun gorí àpèrè tó sì di Olúbàdàn tuntun lálẹ́dẹ̀ Ìbàdàn lọ́jọ́ 11 oṣù kẹta ọdún yìí. Orí adé ọ̀hún wípé ìgbéga Ládọjà yóò lànà fún àwọn olóyè gíga tó kù lẹ́yìn Ládọjà kí àwọn pẹ̀lú kan lè di ẹni ìgbéga ní ipò tí wọ́n wà, bí ìjíròrò tó wáyé níbi ìpàdé ìgbìmọ̀ Olúbàdàn ètí wọ́n ṣe kányìn. Bẹ́ẹ̀ ni bí ara àwọn ìròyìn tó jáde nílẹ̀ wa nu. Ọmọ Akínọlá, àwọn àgbàlagbà wípé apẹ́ kó tó jẹun kò ní í jẹ́ bàjẹ́.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ní ọ̀rọ̀ tí sùúrù tí ò bá sì lè yanjú, ìkánjú wàdùwàdù kò lè yanjú rẹ̀. Ẹ̀yìn ká máa kí ọ̀tún Olúbàdàn tuntun, ká máa kí kú oríire.
Oríire ni o.
Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ tẹ́lẹ̀ rí.
Ẹni tó tọ́ ló jẹ ipò yẹn. Ó tún fún àwọn olóyè tó wà ní abẹ́ wọn láǹfààní
láti tún dẹni ìgbéga.
Láti tún dẹni ìgbéga pẹ̀lú àwọn iṣẹ́ takuntakun tí olóyè tẹ̀ ti ṣe ní ìpínlẹ̀ Ọ̀yọ́.
Ní ìpínlẹ̀ Ọ̀yọ́ gẹ́gẹ́ bí gómìnà àtijọ́.
Gẹ́gẹ́ bí gómìnà àtijọ́, bẹ́ẹ̀ ni. Ipò tí wọ́n tẹ̀ fi wọ́n sí, ó yẹ kí wọ́n wà wọ́n lẹ́tọ̀ọ́ sí Ipò tí wọ́n fi wọ́n sí yìí, mo dẹ̀ gbàdúrà wípé Ọlọ́run máa ràn wọ́n lọ́wọ́.
Wọ́n Kábíyèsí Olódùmarè. Àmì Olódùmarè. Ọmọ Akínọlá, kíní kan ń fún mi láyọ̀ ní ọ̀rọ̀ ilẹ̀ Ìbàdàn. Sọ̀rọ̀ yìí pé nílẹ̀ Ìbàdàn, mo rí kinní kan tó jẹ́ kí orílẹ̀-èdè Nàìjíríà kó ṣe àwòkọ́ṣe rẹ̀. Ní gbogbo ilẹ̀ kóòtù òjìbí, kódà gan lórílẹ̀-èdè Nàìjíríà, ìlànà àfinijóyè lálẹ́dẹ̀ Ìbàdàn, àwọn ilé ìbò ń pe kinní kan uniqueness. Uniqueness rẹ̀ gan ọlágbára bó ti ṣe iyebíye tó.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Nílẹ̀ Ìbàdàn, ogún mi ó tẹ̀mí kò sí nínú pé a fẹ́ jọba, a fẹ́ joyè lálẹ́dẹ̀ Ìbàdàn, wọ́n ti tó kalẹ̀ láti ọ̀dọ̀ baba ńlá wọn.
Bẹ́ẹ̀ ni.
Bí orílẹ̀-èdè Nàìjíríà Bó bá lè ṣe àmúlò irú àlàkalẹ̀ ìfinijọba, ìfinijoyè nílẹ̀ Ìbàdàn yìí, Nàìjíríà bá ti tòrò jù.
Bẹ́ẹ̀ ni Nàìjíríà.
Bí àpẹẹrẹ, ẹni tó bá ti jẹ́ Olúbàdàn ti ilẹ̀ Ìbàdàn, igbákejì rẹ̀ ẹni ọ̀tún Olúbàdàn, igbá kẹta ni òsì Olúbàdàn.
Olúbàdàn.
Bẹ́ẹ̀ ni wọ́n tò àwọn olóyè gíga tán tó lọ débi òye pẹ̀kún sí lálẹ́dẹ̀ Ìbàdàn. Bí Olúbàdàn tó wà lórí ìtẹ́ tó bá wàjà lọ bá àwọn bàbá rẹ̀, ọ̀tún Olúbàdàn ni wọ́n sùn sókè tí ó di Olúbàdàn tuntun.
Tó fi wá jẹ́ Olúbàdàn.
Òsì Olúbàdàn yóò wá sókè, yóò di ọ̀tún Olúbàdàn.
Á jẹ́ igbákejì, á di ọ̀tún.
Kò wá sí ogún mi ò tẹ̀mí. Kódà gbogbo àwọn tó wà lórí òun ti mọ ẹni oyè kan, wọ́n ti mọ ẹni oyè tọ́ sí. Ìlànà tó máa da, ìlànà tó máa da, ó wà nínú ìfinijoyè pẹ̀lú ìlànà lọ́balọ́ba.
Bàbá JP ti ní pé kẹ́ wá máa kọ́ṣẹ́ lọ́dọ̀ àwa ọmọ Ìbàdàn, bẹ́ẹ̀ ni.
Àwọn ọmọ mọ̀mọ́ sùn ọ́ sùn ọ́ o. Bí orílẹ̀-èdè Nàìjíríà tó bá ṣe àmúlò rẹ̀, gbogbo wàhálà tí ń ṣẹlẹ̀ nígbà àdìbò yóò dínkù. Sọmọ pé kò sí ìdìbò kan tá a ṣe lórílẹ̀-èdè Nàìjíríà tí ẹ̀mí ó ṣòfò dànù.
Bẹ́ẹ̀ ni.
Kí ló fà á? Èmi ló kàn.
Èmi ló kàn.
Èmi ló kàn. Èmi ló kàn. Ibi tí wàhálà tó ti wáyé nù.
Àwọn Haúsá máa dìde, wọ́n láwọn ló kàn. Ìgbò máa dìde, wọ́n láwọn ló kàn. Yorùbá náà máa dìde, wọ́n láwọn ló kàn.
Àwọn àjọ wọ́n dìde pọ́wọn ló kàn.
Ṣé àwọn mẹ́ta ló wá fẹ́ jẹ ààrẹ orílẹ̀-èdè wa yìí ni? Nísìnyí, àwọn Haúsá tẹ̀ tí ní pé ní abẹ́ ẹgbẹ́ òṣèlú APC, wọ́n ti ní pé àwọn ló kàn báyìí o láti tún jẹ kínní. Àwọn Yorùbá ní rárá, àwọn ló kàn.
Bó tilẹ̀ jẹ́ pé
Bó tilẹ̀ ti jẹ́ pé
ọmọ Yorùbá ní kinní tó padà wà á jámọ́ lọ́wọ́.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n tó wá jẹ́ pé bí orílẹ̀-èdè Nàìjíríà bó ṣe jẹ́ ẹkùn mẹ́fà, geopolitical zone mẹ́fà la ní lórílẹ̀-èdè Nàìjíríà, tí wọ́n bá lè ṣe àlàkalẹ̀ ètò, nítorí aláwọn ọ̀jọ̀gbọ́n lẹ́gbìmọ̀ aṣòfin o, àwọn aṣòfin tí ń bẹ lẹ́gbìmọ̀ aṣòfin, iṣẹ́ wà lọ́wọ́ wọn. Àwọn tó sì wà lẹ́gbìmọ̀ aṣòfin ìpínlẹ̀, iṣẹ́ wà lọ́wọ́ wọn. Torí bá a tí inú wọn ò bá dùn sí gbogbo ìtàjẹ̀sílẹ̀ tí ń lọ lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, àwọn tó wà níjọba, tí inú yín ò bá dùn sí bí ẹ̀mí bó ti ń ṣòfò dànù lórílẹ̀‐èdè Nàìjíríà nítorí àádìbò, àádìgbá, àádì kèrègbè, àádì agbọ̀n, àádì kòkó bàbá àṣàṣù, àwọn ẹ̀mí tó ń ṣòfò tí ò bá múnú yín dùn, ó yẹ kẹ́ ẹ sponsor bíìlì tó jẹ́ pé yóò ṣe àlàkalẹ̀ ètò ìṣàkóso orílẹ̀-èdè Nàìjíríà tí ò ní í di gbọ́n mi sí omi ò tó mọ́.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Ẹkùn ìdìbò mẹ́fà la ní lórílẹ̀-èdè Nàìjíríà. Ẹ jẹ́ ká máa yí gbé yípo, ká máa gbéjọba yípo, torí eléyìí táwọn olóṣèlú ń sọ pé zone o, zone, àwọn ẹkùn kan sọ pé wọn ò ní gba zone láéláé. Ẹkùn tó ti ṣèjọba lọ́dún 8 yóò tún takú pé wọn ò ní gba zone, pé àfi kí ìjọba bá tún padà sọ́dọ̀ òun. Sáwọn tó kù sẹ́rú ni wọ́n ni?
Àbí?
A sì rí àwọn tó jẹ́ pé láti ọdún bọ́dún wọn ò tí ì di ààrẹ lórílẹ̀‐èdè yìí, tó sì jẹ́ pé ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà ní gbogbo wa. Àwọn yóò máa fapá jánu, inú máa bí wọn. Tó bá jẹ́ pé wọ́n ṣe àlàkalẹ̀ wọn, kán pín ètò ìṣàkóso orílẹ̀‐èdè Nàìjíríà sí ẹkùn mẹ́fẹ̀ẹ̀fà, kán máa rotate rẹ̀ bí òun onígẹ̀ẹ́sì ti máa ń wí, bọ́n ṣe ń ṣe é lálẹ́dẹ̀ Ìbàdàn. Ẹni tó bá kàn lálẹ́dẹ̀ Ìbàdàn, tó ti mọ̀ pé òun ló kàn, kò sí àjà paraku ń bẹ̀. Bẹ́ẹ̀ ni ìlànà tó dáa ní kí ẹ̀yin olóṣèlú wa ẹ fòpin sí ìtàjẹ̀sílẹ̀ tí ń ṣẹlẹ̀ nígbà àdìbò lórílẹ̀‐èdè Nàìjíríà yìí o.
Bẹ́ẹ̀ni, ó ti ń pọ̀ jù.
Ẹkùn tó bá kàn láti ṣàkóso orílẹ̀-èdè yóò ti mọ̀ pé àwọn làwọn ò fa ọmọ oyè kalẹ̀. A nílò àti para wa mọ́. Ẹ kọ́lọ́hún Olódùmarè kó ṣàánú wa lórílẹ̀‐èdè Nàìjíríà o. Ká má kàn lọ́wọ́ ọ̀jọ̀gbọ́n lásán, ká má lọ́wọ́ onímọ̀ lásán, àwọn tí ó lo ìmọ̀ wọn tí ó wúlò fún orílẹ̀-èdè yìí tí àlàáfíà ó jọba ńlá nílò. Àbí?
Bẹ́ẹ̀ni. Ẹ kó Olódùmarè kó ṣọ́ wa ní orílẹ̀-èdè Nàìjíríà yìí o.
Àmín.
Ìròyìn tí ó tiẹ̀ wà ní iwájú mi yìí ló mú mi lọ sí ìlú Ọ̀wọ̀ nípínlẹ̀ Ondo. Ibẹ̀ ni gómìnà ìpínlẹ̀ Ondo ti sọ̀rọ̀ ní Ọjọ́rú wípé èèyàn tó tó bí 40 ló ti kú látàrí ìkọlù tó wáyé ní St. Francis Catholic Church, tí kọmíṣánná fún ètò ìlera, ìyún Dr. Banji Àjàká, ló sọ, ló fi èyí léde síta ní Ọjọ́rú. Wọ́n ní pé ní òru ọjọ́ Ìṣẹ́gun yìí wípé àwọn tí wọ́n tiẹ̀ ṣèṣe ní àtàrí ìkọlù yìí, wọ́n tó bíi 127, tí wọ́n dẹ̀ ti ní pé èèyàn 40 ni ó ti kú ní Ibi ìkọlù yìí. Àfi kí Olódùmarè kí ó máa ṣọ́ wa ní orílẹ̀-èdè Nàìjíríà yìí.
Kọ́lọ́run Olódùmarè kó ṣàánú wa. Àmín, àmín, àmín.
Àwọn èèyàn yìí, wọ́n ní káwọn lọ sí ilé ìjọsìn lọ́kọ́ lọ sí Ọlọ́run ni wọ́n bá bá ikú pàdé.
Kán lọ sí lọ́hùn. Ikú àìtọ́jọ́.
Ikú àìtọ́jọ́, àtọkùnrin, àtobìnrin, àtọmọdé, àtàgbàlagbà, kò tẹ̀ ṣe èyí tí wọ́n tẹ̀ sọ pé bóyá àwọn ò pa obìnrin àbí ọmọdé.
Béèyàn bá rí fídíò ọ̀hún, ìbànújẹ́ gbọ́kàn èèyàn.
Ọjọ́ tí mo rí fídíò yìí, mo dẹ̀ ń sun ẹkún wípé ṣé ọmọ ènìyàn náà ló ṣe ènìyàn báyìí?
Àwọn ọmọ wẹ́wẹ́, àwọn ọmọ wẹ́wẹ́ tí ò mọ nǹkan kan.
Àwọn ọmọ wẹ́wẹ́ bẹ́ẹ̀ ni, tí wọn ò mọ nǹkan kan.
Wọ́n láwọn obìnrin
Ènìyàn ẹlẹ́ran ara bíi tiwa náà ló ṣe irú nǹkan báyìí o.
wọ́n láwọn obìnrin ló pọ̀ jù nínú àwọn tí wọ́n padànù ọ̀hún àtàwọn ọmọ wẹ́wẹ́wẹ́ lọ ló pọ̀.
Àtàwọn ọmọ, bẹ́ẹ̀ ni. Èmi ṣe bẹ́ẹ̀ mi náà rí fídíò ọ̀hún. Ìyá kan tiẹ̀ gbé ọmọ grandchild ẹ̀, ó gbé sọ́wọ́ ní ọmọ ọmọ rẹ̀.
Ẹlòmíì ẹsẹ̀ rẹ̀ gé. Ọmọ ọmọ rẹ̀.
Ṣé pẹ̀lú bá tiẹ̀ ṣe gbàdúrà wípé kọ́lọ̀ má jẹ́ kí a fọwọ́ wa fi gbé ọmọ sí, ṣáwọn ilé ò ti fọwọ́ wọn gbọ́mọ sí báyìí?
Ọlọ́run Olódùmarè kó ṣàánú orílẹ̀-èdè yìí.
Àmín o, kọ́lọ́run kó ṣàánú wa ní orílẹ̀-èdè wa yìí ni.
Lórí ìròyìn tó mú wá yìí, ọmọ Akínọlá, ìgbìmọ̀ elétò ààbò orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti fi àṣírí tó wà níbi ọ̀rọ̀ ọ̀hún tí wọ́n fi léde wípé ẹgbẹ́gun òjíṣẹ́ ikú tí ń jà fún ẹ̀sìn Ìsìláàmù lẹ́kùn ìwọ̀ oòrùn ilẹ̀ Áfíríkà, ẹgbẹ́gun jàǹdùkú ISWAP, wọ́n ní àwọn gangan ló wà nídìí àkọlù tó wáyé nínú ìjọ Francis mímọ́, ìjọ Àgùndà, ní tí wọ́n ṣekú pa 40 èèyàn sínú àgbàrá ẹ̀jẹ̀ nínú ṣọ́ọ̀ṣì lọ́jọ́ ìsinmi.
Ní
Mínísítà fọ́rọ̀ abẹ́nú orílẹ̀-èdè Nàìjíríà, Raufu Arẹ́gbẹ́ṣọlá, ló fi ọ̀rọ̀ ìtú àwọn oníròyìn ilé ìjọba létí o lẹ́yìn ìpàdé ìgbìmọ̀ elétò ààbò ilẹ̀ yìí ètí ń ṣe l'Àbújá tí ajagun gbébọn tì ààrẹ Muhammadu Buhari tó sì darí ìpàdé ọ̀hún nílé ìjọba. Ṣùgbọ́n àwọn akọ́ṣẹ́mọṣẹ́ nípa ọ̀rọ̀ ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà ni ó ti fọ̀rọ̀ léde bí àwọn oníròyìn bí wọ́n ti fi ọ̀rọ̀ wá wọn lẹ́nu wò lọ́tọ̀ọ̀tọ̀. Wọ́n rọ̀ ìjọba orílẹ̀‐èdè yìí kó jí gìrì kojú ìpèníjà ọ̀rọ̀ ètò ààbò tí ó fẹnu gbálẹ̀ nílẹ̀ yìí o. Àrẹ́gbẹ́ṣọlá ló wá sọ̀rọ̀ láàrin àwọn èèyàn tí wọ́n jọjọ kọ́wọ̀ rìn ntẹ̀ mọ́ ọ̀gá àgbà ọlọ́pàá orílẹ̀-èdè yìí Usman Baba ló ti wí pé àjọ aláàbò ó ti ń tọpinpin ìṣẹ̀lẹ̀ ọ̀hún báyìí. Kọ́lọ̀ Olódùmarè kó máa ṣe àánú wa.
Àmín, àmín. Ibi tá tiẹ̀ ń bá ọ̀rọ̀ ẹ̀sìn dé ní orílẹ̀-èdè wa yìí àti ẹ̀ mọ̀ nígbà tí àwọn ẹlẹ́sìn kan bá ní pé dandan dandan àwọn nìkan ni àwọn fẹ́ máa ṣe ní wọ́n fẹ́ tẹ̀dó sí ojú ayé, kí wá ní kí àwọn ẹ̀sìn míì ṣe?
Náà fẹ́ tẹ̀dó sójú ayé.
Bá ṣe ní ẹ̀sìn àbáláyé la ní ti Kìrìsìtẹ́nì, la ní ti mùsùlùmí, tó ní kálukú dẹ̀ ń ṣe tiẹ̀ láì nínú.
Bẹ́ẹ̀ ni. Nínú ẹ̀sìn àbáláyé òun, ó sì tún pín sí ìpele ìpele.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, ó pé sí ìpele.
Àwọn èèyàn ní í bọ Ògún,
Bẹ́ẹ̀ ni, àwọn kan náà ń bọ Fá, àwọn kan náà ń bọ Ọ̀ṣun, àwọn kan náà ń bọ Èṣù.
àwọn kan ní ń bọ Fá, àwọn kan ní ń bọ Ọya. Tí gbogbo àwọn ẹ̀sìn tó wà lórílẹ̀‐èdè Nàìjíríà tí wọ́n bá fẹ́ máa pààyàn torí ẹ̀sìn tiwọn, ta ni yóò kù lórílẹ̀‐èdè yìí?
Àbí, àbí?
Ta ló fẹ́ kù lórílẹ̀‐èdè yìí? Torí gbogbo ohun tí ń ṣẹlẹ̀ nílẹ̀ yìí ó jọni lójú púpọ̀ púpọ̀.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Kí Kìrìsìtẹ́nì sọ wípé òun fẹ́ máa pààyàn torí ọ̀rọ̀ ẹ̀sìn òun, kí àwọn aláwo kan sọ pé àwọn fẹ́ máa pààyàn torí ẹ̀sìn àwọn, ta ni yóò kù lórílẹ̀‐èdè Nàìjíríà?
Kí mùsùlùmí káwọn náà fẹ́ máa pààyàn torí ẹ̀sìn wọn. Bẹ́ẹ̀ ni.
Àwọn tí ń kọ́ àwọn olubi tí ń kọ́ wọn ní àwọn ìwàkiwà, ọmọ lágbára o.
Ó lágbára gan o.
Irú ẹ̀kọ́ òdì tí wọ́n gbà yìí, ẹ̀kọ́ jàgídíjàgan, ẹ̀kọ́ jàǹdùkú tí wọ́n gbà yìí, ó mà bani lọ́kàn jẹ́ o. Kí àwọn èèyàn máa jọ́sìn sí Ọlọ́run jẹ́jẹ́jẹ́ nílé ìjọsìn, wọn ò gbébọn dání, wọn ò má dá, wọn ò mú kóńdó, wọn ò mú kànnàkànnà, kẹ́nìkan ó sì débẹ̀ káwọn kan ó sì kóra wọn jọ kán sì lọ lù wọ́n pa.
Bẹ́ẹ̀ ni. Nílé ìjọsìn. Bíbélì nìkan ni wọ́n gbé dání nínú ilé ìjọ. Wọ́n ti ẹ̀ bẹ̀rù pé ilé Ọlọ́run ni. Wọ́n ti ẹ̀ bẹ̀rù yẹn rárá rárá, wọ́n dẹ̀ wọlé. Wọ́n ní àdá olóró náà kọ́ jù gbàmù.
Wọ́n ní àdúgbò dánámáìtì ọwọ́ wọn tó gé lẹ́sẹ̀ ni.
Wọ́n tẹ̀ ní ẹni tó ń ta ẹlẹ́rìndòdò ní ẹnu ọ̀nà ṣọ́ọ̀ṣì òun náà tẹ̀ kọ́kọ́ paná.
Mọ̀ ṣe o.
Wọ́n ní ìyẹn ló tẹ̀ kọ́kọ́ lọ ná. Káwọn èèyàn tó wà nínú ṣọ́ọ̀ṣì, wọ́n ní wọ́n ṣe gbọ́ pé wọ́n gbọ́ nǹkan tó ṣẹlẹ̀ níta, wọ́n ní wọ́n kọ́kọ́ tilẹ̀kùn láti pé kí gbogbo rògbòdìyàn yẹn kó lọlẹ̀.
Ìròyìn ò tá fojú bà. Àti bá rí bàbá àtọmọ tó jẹ́ pé inú àgbàrá ẹ̀jẹ̀ ní pa wọ́n sínú ṣọ́ọ̀ṣì wọn.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Bàbá àtọmọ. Ẹ wo, iṣẹ́ wà lọ́wọ́ àwọn adarí orílẹ̀-èdè Nàìjíríà.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Iṣẹ́ pọ̀ lọ́wọ́ àwọn adarí orílẹ̀-èdè yìí torí àwọn ẹni tí ń ṣe bí kiri tí ń pa ní kiri, wọ́n ti mọ̀ pé condolence visit ní àwọn adarí orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n máa ṣe. Bẹ́ẹ̀ ni wọ́n ti mọ̀ pé tá bá ti pariwo gèè, Nàìjíríà ó kú lórí rẹ̀.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Mélòó mélòó àwọn èèyàn tí wọ́n ti pa lórílẹ̀‐èdè yìí, àwọn ẹgbẹ́ ISWAP yìí, bí ẹgbẹ́ ISWAP bó ṣe ń pa tiẹ̀, bẹ́ẹ̀ làwọn Boko Haram ń pa tiwọn, bẹ́ẹ̀ làwọn Fúlàní herdsmen akẹ́rẹ́jẹko tí ń ṣekú pani, bẹ́ẹ̀ ni wọ́n ń pa tiwọn, bẹ́ẹ̀ làwọn adẹ̀kúbojú agbébọn, bẹ́ẹ̀ ni wọ́n ń pa tiwọn, bẹ́ẹ̀ làwọn ajínigbé, bẹ́ẹ̀ ni wọ́n ń pa tiwọn, bẹ́ẹ̀ làwọn adigunjalè, bẹ́ẹ̀ ni wọ́n ń pa tiwọn.
Èèyàn mélòó ló wá fẹ́ kù lórílẹ̀-èdè yìí?
Wọ́n sì ti mọ̀ pé lẹ́yìn gbogbo rẹ̀, ìjọba ọbẹ̀ sí kẹ́dùn ni. Wọ́n ti mọ̀ pé lẹ́yìn ìkẹ́dùn kò sí tí ìjọba ó ṣe.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Tó bá jẹ́ pé ìjọba ní tí ó ṣe ni, ó yẹ kí gbogbo ọ̀rọ̀ à ń ṣekú pa ni, ó yẹ kó ti wọlé lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó yẹ kó kò ti dé bá a.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n ṣe ló ń burú sí i lórílẹ̀‐èdè yìí báyìí.
Ó tẹ̀ tún fún àwọn èèyàn nígboyà sí láti máa ṣọṣẹ́.
Wọ́n tún pààyàn tán, wọ́n tún lójú fídíò rẹ̀.
Wọ́n tún gbé sórí ẹ̀rọ ayélujára.
social media. Ńbò là ń lọ lórílẹ̀‐èdè Nàìjíríà? Ẹ wo àwọn ọmọ ogun tí wọ́n pa ń jò ní. Ọmọ ogun tọkọ-tìyàwó tí wọ́n pa.
Tán pa.
Ẹ wo bí wọ́n ti pa wọ́n pa
tán gé orí àwọn méjì.
lórílẹ̀‐èdè Nàìjíríà. Bẹ́ẹ̀ la láwọn sójà o, aláwọn ọmọ ogun ojú ọ̀run o. Kódà gan ti tún gbọ́ báyìí pé àwọn jàǹdùkú wọn ti tún bẹ̀rẹ̀ sí ń lo helicopter.
Bẹ́ẹ̀ ni, wọ́n ní pé wọ́n ṣọṣẹ́ ní ṣé àná kọ́ ni mo tiẹ̀ ń ka ìròyìn yẹn.
Ní ìpínlẹ̀ Kaduna.
Bẹ́ẹ̀ ni, wọ́n ní helicopter náà tún lò.
Wọ́n ní àwọn jàǹdùkú ti tún lé helicopter. Ìjọba orílẹ̀-èdè Nàìjíríà, ó sì dàbẹ́ pé wọn ò rí nǹkan kan ṣe. Ndí òní àwọn tán fi àṣírí rẹ̀ léde pé àwọn ní sponsor àwọn jàǹdùkú yìí, ìjọba sọ pé òun ó gbé ìgbésẹ̀ lé lórí dòní olónìí, ìjọba àpapọ̀ rí nǹkan ṣe. Ó dáa o, ẹ mọ̀ pé àwọn tí ń pa Nàìjíríà yìí pé wọ́n ṣe ẹranko o. Torí bàbá tún sọ̀rọ̀ báyìí, ẹ pé a gbọ́dọ̀ sọ̀rọ̀, ìjọba ọ̀sùn máa wá gbogbo ọ̀nà tí ó fi pa wá lẹ́nu mọ́pá a gbọ́dọ̀ sọ̀rọ̀. Ó yẹ ká ẹ mọ̀ pé bẹ́ẹ̀ bá ní ẹ̀jẹ̀ àwọn èèyàn lára, ẹ̀jẹ̀ ọmọnìyàn lára, pé àwọn tó ń pa ìpè mọ̀lẹ́bí wọn náà ń ṣọ̀fọ̀. Ìjọba orílẹ̀-èdè yìí, ẹ̀yin tẹ́ wà nígbọ̀nù ṣàkóso, ìṣẹ̀dọ̀wọ́ yín o. Ìṣẹ̀dọ̀wọ́ yín lórílẹ̀-èdè yìí o. Ẹ wo bá ṣe ń fi ẹ̀mí ṣòfò dànù lórílẹ̀-èdè Nàìjíríà. Tí ẹ̀mí bá ti wá ṣòfò dànù tán, àwọn kan ó gbowó lọ. Owó kí ni? Ṣé owó ẹ̀mí àwọn èèyàn tán pa ni?
Owó tí ò lè ra ẹ̀mí padà.
Owó tí ò lè rẹ̀ mí padà, owó tó yẹ ká fi ṣètò ààbò, ká ètò ààbò gbúpọn, ẹ̀ ní fowó ń ṣe, wọ́n wà máa gbé owó kiri, owó tùnú. Bí ẹ̀mí àwọn tó kù náà fowó rà padà ni kò yé èèyàn lórílẹ̀‐èdè yìí. Owó tó yẹ kán kó jọ, kán gbàjọ pọ̀, kán fi ṣe tí ètò ààbò yóò fi gún mọ́, torí ẹ̀rù ń ba kálukú báyìí o. Ẹ̀rù ń ba kálukú pẹ̀lú tá à ń gbọ́ lórílẹ̀‐èdè yìí. Ẹ̀yin tó wà níjọba, àtijọba àpínlẹ̀, àtijọba àbílẹ̀, iṣẹ́ dọwọ́ yín o. Kọ́lọ́n Lódùmarè kó ṣe àánú gbogbo wa lórílẹ̀‐èdè Nàìjíríà.
Àmín.
Ọmọ Akínọlá, lára àwọn ìròyìn tó tún jáde nílẹ̀ wa níbẹ̀ ni olùdíje tí yóò du ipò ààrẹ lẹ́gbẹ́ òṣèlú APC, Aṣíwájú Bọ́lá Tinubu, pẹ̀lú ojúgbà rẹ̀ lẹ́gbẹ́ òṣèlú PDP, Àtìkù Abubakar, ní ẹ ti bẹ̀rẹ̀ sí ní wà ní tí yóò wà ní ipò igbákejì wọn báyìí ńlọ́jọ́rú ọ̀sẹ̀ yìí. Agbẹnusọ fún ẹgbẹ́ àwọn tí ń polongo fún Tinubu, Ọ̀gbẹ́ni Báyọ̀ Ọ̀nànúgà, ló sọ̀rọ̀ yìí o. Bí àwọn akọ̀ròyìn bí wọ́n ti ń fi ọ̀rọ̀ wá lẹ́nu wò, ó wípé àwọn gómìnà lẹ́gbẹ́ APC pẹ̀lú ẹni tí ó dupò ààrẹ ọ̀hún yóò ṣèpàdé láti gbé ẹni tí ó wà nípò igbákejì Tinubu o. Wọ́n wípé Tinubu yóò ṣèpàdé pẹ̀lú àwọn olórí ẹgbẹ́ òṣèlú ọ̀hún pẹ̀lú alága ẹgbẹ́ òṣèlú wọn, Sẹ́nẹ́tọ̀ Abdullahi Adamu, kó tó di òpin ọ̀sẹ̀ tá a wà nínú rẹ̀ yìí. Bí Tinubu ń bó ti ń gbé torchlight tó ń wá ẹni tí ó ṣe igbákejì rẹ̀ ní Àtìkù tó ti wá tilẹ̀kùn mórí pẹ̀lú àwọn gómìnà lẹ́gbẹ́ òṣèlú PDP l'Àbújá o, pẹ̀lú èròǹgbà àti wá ẹni tí ó dupò igbákejì rẹ̀. Ṣé ẹ gbàgbé ń wí pé òǹkà ìbò tó lé ní 1,000, 1,271, ní Aṣíwájú Bọ́lá Tinubu ń tó fi ẹ̀yìn àwọn akẹgbẹ́ rẹ̀ gbogbo bẹ́lẹ̀ níbi ètò ìdìbò abẹ́nú ẹgbẹ́ òṣèlú APC, tó sì gba ife ọba, tó gba tíkẹ́ẹ̀tì àti dupò ààrẹ lẹ́gbẹ́ òṣèlú ọ̀. Wọn ló ti ń wá ẹni tí ó ṣe gbákejì rẹ̀ báyìí. Kódà Àtìkù náà lẹ́gbẹ́ PDP, wọn náà ti ń wá ẹni tí ó ṣe igbákejì rẹ̀.
Bàbá ní pé Bàbá ní pé Aṣíwájú Tinubu mú torchlight. Ó wá.
Àbí ṣèbí téèyàn bá ń wá nǹkan, èyí ó gbé fìtílà, yóò máa wá nǹkan.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀ka lọ́wọ́ dùn rẹ̀ kó ràn wá lọ́wọ́.
Àmín.
Aláya àwọn ìròyìn tó tún jáde nílẹ̀ wa ẹni Ọmọọba Adéwọlé tó jẹ́ aláṣẹ iléeṣẹ́ tẹlifíṣàn Kaftan TV lórílẹ̀‐èdè Nàìjíríà ló jáwé olúborí lẹ́gbẹ́ òṣèlú SDP, ẹgbẹ́ ẹlẹ́sìn funfun, gẹ́gẹ́ bí ọmọ oyè láti du Ipò ààrẹ lọ́dún 2023.
Ipò ààrẹ lọ́dún 2023.
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni, a kí wọn kú oríire.
A kí yín kú oríire. Gbogbo ẹ̀yin tẹ́ sì jáwé olúborí pátápátá, gbogbo yín ní a kí kú oríire o.
Bẹ́ẹ̀ ni. Oríire.
Ṣùgbọ́n ẹ má desperate bí àwọn onígẹ̀ẹ́sì ti máa ń wí o. Ní gbogbo àwọn tó jáwé olúborí nínú pátì kọ̀ọ̀kan, Elédùà ti mẹ́ni tí ó di ààrẹ.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Ẹni tí ó di ààrẹ ti wà látẹ̀lẹ́wọ́ Olódùmarè báyìí.
Bẹ́ẹ̀ ni.
Kí la fẹ́ padà wá kú fún? Ẹ jẹ́ á ṣètùtù mọ́ níwọ̀n. Ẹ jẹ́ á ṣètùtù mọ́ níwọ̀n. Ẹ jẹ́ ká yé sáré kọjá kádàrá. Ẹni tí ó wọlé di ààrẹ, Ọlọ́run ti mọ̀ ní gbogbo àwọn tó jáwé olúborí o.
Bẹ́ẹ̀ ni.
Ẹ jẹ́ ká ṣe jẹ́jẹ́ o. Ẹ̀mí àwa èèyàn orílẹ̀-èdè Nàìjíríà ó ṣe pàtàkì ju ipò tẹ́ fẹ́ lọ sí o.
Bẹ́ẹ̀ ni.
Kí gbogbo olóṣèlú kẹ́ ẹ mọ̀ yìí o pé ẹ̀mí àwa tí à ń dìbò fún yín, ẹ̀mí àwa tá à ń ṣe àkóso lé lórí, ó ṣọ̀wọ́n, ó ṣe pàtàkì ju ipò ààrẹ tẹ́ fẹ́ dáhùn. Torí tẹ́ bá pa gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tán, ta lẹ fẹ́ ṣàkóso lé lórí?
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni. Tán bá pa gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tán, tó kù àwọn ọmọ ẹgbẹ́ pátì yìí nìkan ṣoṣo, wọn ò tó ṣàkóso lé lórí o.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ṣe, ẹ ṣe, ẹ ṣe jẹ́jẹ́ dẹ́dẹ́ mìíràn kọ́. Olódùmarè kó ṣàánú wa o.
Àmín.
Torí tó bá ti dẹ̀ àkókò ìdìbò báyìí, àwọn olóṣèlú máa kó jàǹdùkú kiri. Àwọn olóṣèlú kan náà yìí ló tún máa condemn rẹ̀, condemn ìwà wọn, tó sọ pé, "Ah, it's not acceptable, it's not acceptable." Àwọn náà ló tún máa sọ.
Bẹ́ẹ̀ ni.
Tálà wa mọ̀ tó ń ṣe bí ọ̀hún kọ́lọ́ Olódùmarè kó ṣàánú wa.
Lẹ́yìn ká tún kìlọ̀ fún àwọn ọ̀dọ́ wípé kó má jẹ́ kí àwọn olóṣèlú yìí kán rí wọn lò fún jàǹdùkú, torí nísìnyìí tó bá ti dórí oyè, wọn máa gbàgbé wọn ni. Èyí tó ti gbé ìbọn lé lọ́wọ́, tó ti gbé kinní lé lọ́wọ́, tí wọ́n gba ìbọn wẹ̀ padà lẹ́ máa gbọ́ pé àwọn míì lọ jalè, wọ́n lọ ń ṣọṣẹ́. Ìyẹn á tún fún wọn ní agbára sí láti lọ́ọ́ máa ṣe ìwà ibi níbi tí ò kọ́. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Àwọn ọ̀dọ́ wa náà la máa rọ̀ wọ́n ní pé ọwọ́ tó bá dilẹ̀ Bẹ́ẹ̀ ni, tó bá yẹ pé wọ́n wá nǹkan ṣe, kò ṣáà sí anybody tó máa lọ bá wọn wípé mo fẹ́ kó wá ṣe jàǹdùkú níbi kíní yìí ò.
ẹni èṣù ń gbéṣẹ́ fún.
Bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ ká rí i dájú wípé a fi ọwọ́ wa ká fi ṣe nǹkan ní ibi tá tiẹ̀ bá dé yìí.
Ọlọ́run ó ṣe àánú gbogbo wa o.
Àmín.
Ó dà.
Àmín.
Ẹ wo ọmọ Akínọlá yíyá máa kọjá lọ sábàlá tó kàn lórí ètò yìí, kó mọ̀ di pé á dá àwọn aráàlú lágara, àwọn èèyàn ó ti máa nàgà ọrùn pé abala tó kàn lórí ètò yìí, ẹ jẹ́ ká kọjá lọ sí abala tó kàn. Ẹ à ń bọ̀ ná, ẹ má yí kó ń bẹ́ o.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.